Wọ́n ń fọgbọ́n kó wọn sí inú iṣẹ́ sójà gẹ́gẹ́ bí alamí láti gbẹ̀mí àwọn tí kì í ṣe ara wọn. Wọ́n fi ọgbọ́n kó wọn sáàrin ìlú torí tí wàhálà bá ṣẹlẹ̀, ká lè mọ paráàlú kiri. Bí ọ̀dẹ̀ ṣe ń tú wọn lẹ̀, àwọn inú ìletò ìletò ni wọ́n ń wọ̀ lọ. Agbára ò sì ká wọn láti sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀. Èmi ò mọ̀ bóòótọ́ ni ọ̀rọ̀ tí El-Rufai sọ nígbà kan. Ọ̀rọ̀ méjì ló sọ papọ̀, ẹ lọ Google ẹ̀, tó ní Ribadu, mínísítà kékeré fétò ààbò, àbí pé ààrẹ àbí ìjọba ń sanwó fún àwọn agbésùnmọ̀mí látara ẹ̀, látọ̀dọ̀ ẹ̀. Allegedly ni o. Àsìkò kan náà ló allege Ribadu pé ó ra kẹ́míkà kan látòkè òkun, ó mú ẹ̀rí kẹ́míkà jáde, ó yọ receipt, ṣùgbọ́n àárí ẹ̀rí pé ìjọba ń sanwó fáwọn agbésùnmọ̀mí kò sójú wa. Àrí tẹ́là àòsí mẹ́gbọ́n ń gbé cash wọ́yá cash ni. Àwọn ò sọ pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àgbọ̀ nǹkan kan lórí ẹ̀, ààrẹ ni deny ẹ̀. Tó bá wá jẹ́ irọ́ ni El-Rufai pa tàbó òótọ́ tá a gbọ́ nǹkan kan lórí ẹ̀, ó yẹ kí ẹ mọ̀ pàráàlú ọmọ wò wípé kí ló dé sí òsì nínú ẹ̀sùn tí wọ́n fi kan El-Rufai. Now, El-Rufai dẹ̀ rèé, ó ti wà láhàámọ́. Nínú àwọn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, a gbọ́ pé ọ̀rọ̀ Muslim Muslim ticket tó fi ń di ológun sàárì àwa la nílùú, ọ̀dọ̀ ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ibi tí mò ń lọ rèé, ṣé ààrẹ lè máa sanwó fáwọn agbésùnmọ̀mí kẹ́dẹ̀ tó continue báyìí? Tó bá jẹ́ lóòótọ́ ni, ṣé ẹ mọ̀ pé àwọn ará bí ò lè jáwọ́ ni? Ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ di business? Wọ́n dẹ̀ ti gbà wípé orílẹ̀-èdè Nàìjíríà, àfi kán gba ìwé òfin rẹ̀, kán gbé sàríà lé wọn lọ́wọ́. Ìlú tí wọ́n ti ń rehabilitate agbésùnmọ̀mí, tí àwọn tí wọ́n dẹ̀ palẹ́kún wà ní ibùdó Ogunléndé, àwọn tó dẹ̀ pààyàn wọ́n wà bí tí wọ́n ti ń náwó ìjọba lé wọn lórí. Irú ìlú wo nìyẹn? Ta ló pa wá pọ̀? Ta ni ẹ̀ ń tàn gangan? Ta ló ń tan ni? Ẹ mọ́ tàn wá mọ́. Tó bá jọ́rọ̀ òṣèlú, ọ̀rọ̀ Islamization, ọ̀rọ̀ sharia, bí kíní yóò ṣe máa lọ rèé. Àwọn ará bí ò lè jáwọ́ ń bẹ̀. Ẹ yé fowó ìjọba rehabilitate nǹkan burúkú. Èyí tó jẹ wá lógún ni bí ètò ààbò ṣe wà, insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.